Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣe dáadáa làbálẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí, ọba Olùbàdàn ti ìlú Ìbàdàn, bàbá ti jáde síta o, bàbá ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Olùbàdàn Ìbàdàn tí gbogbo wa mọ̀ sí Ọba Rashidi Ládọjà, wọ́n ti jáde síta lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn látàrí bí àwọn kan ṣe ń pariwo, àwọn àjọ kan ń pariwo pé ẹ wò, ẹ jẹ́ ká ní state tiwa, ẹ jẹ́ káwa náà ní state wa nínú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, Ọba Abdulrasheed wọ́n ní pé àwọn kò ń ṣe pé àwọn ò fọwọ́ sí i, ṣùgbọ́n gbogbo àwọn èdè àìyedè tó wà láàárín àwọn ọmọ ìlú, oríṣiríṣi ìlú náà ni wọ́n nífẹ̀ẹ́ sí gbogbo pé ok, ẹ jẹ́ ká dá ìlú mi lẹ̀, ẹ ká dá ìpínlẹ̀ mi lẹ̀ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Oríṣiríṣi àwọn ìlú ló wà tó jẹ́ pé àwọn gan nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n ó ní àwọn èdè àìyedè tó wà láàárín gbogbo yín tí a gbọ́dọ̀ gbọ́nwọ́ ẹ̀ kúrò láwo ká tó sọ̀rọ̀ pé okay o, a fẹ́ dá ìpínlẹ̀ míì sílẹ̀ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Oríṣiríṣi ni ó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ. Ọba Rashidi Ládọjà, in fact, tí a bá fèèyàn jẹ oyè, kí ó jẹ́ ẹni tí ó ní ọgbọ́n nínú, tó ní òye, òun ni ìwà tí Ọba Rashidi Ládọjà tí wọ́n wù yìí. Wọ́n ní pé ẹ lè ní pé ẹ fẹ́ dá dúró ẹ fẹ́ ní ìpínlẹ̀ tiyín kẹ̀dẹ̀ máa bára yín jà lóríṣiríṣi. A ní Ìsẹ́yìn, a ní Ògbómọ̀ṣọ́, oríṣi àwọn Ògbómọ̀ṣọ́ gan wọn ò sọ̀rọ̀ nípa eléyìí, ṣùgbọ́n ẹ̀yin agbègbè yòókù, àwọn Ìbàràpá, gbogbo yín tí ẹ kàn ń dá sọ̀rọ̀ tẹ́ ń sọ pé okay o, ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwò. Ó láwọn kan tó jẹ́ wípé àwọn náà kò ń ṣe pé wọn náà wọn ò lè jẹ oyè, kò ń ṣe pé wọn ò lè fẹ́ ní ìpínlẹ̀ tiwọn bí gbogbo ẹ ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀, ẹ ká settle gbogbo àwọn ìjà àìyedè tó wà láàárín wa ká tó lè sọ pé okay o, we want to create another state. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Ọba Ládọjà, wọ́n sọ̀rọ̀. Now, according to the news, resolve internal dispute before pushing for new Oyo State creation. Ṣe ń gbọ́ṣẹ́? Olùbàdàn tells advocate, wọ́n sọ fún gbogbo àwọn tó yẹ wọ́n ń gbèrò pé irọ́ o, a gbọ́dọ̀ create new Ọ̀yọ́ State o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo. According to the news, the Olùbàdàn of Ibadan land, Ọba Rashidi Ladoja, has called on campaigners pushing for the creation of a new Oyo State with Oyo as its proposed capital to resolve internal differences if they hope to achieve their goal. Now, Oba Ladoja made the remarks while receiving the Committee on the Creation of Ibadan and the New Oyo State at the Olubadan Palace, Oke Aremo, Ibadan, on Tuesday. He noted that while establishing an Ibadan state might face fewer challenges, disputes over the proposed new Oyo State name or its potential capital could pose significant obstacles to the initiative. He said Iseyin is interested in becoming a state capital. Agunrege is interested. Oyo is interested. Ogbomoso is not talking anyway. And then right now, all these towns, including Virgin Land, are qualified to become state capital. If truth must be told, you need to build consensus. You need compromise. Addressing the delegation led by Engineer Francis Adedayo and Professor Saheed Malik, the Olubadan highlighted that Okeogun comprises 10 local government areas, while Ogbomoso 4, asking how much of Okeogun And then Ogbomoso representation do we have here? Now, you cannot wish them away. In his remarks, Dr. Ojelabi Morakinyo from Ibarapa emphasized that there is no conflict between Ibadan and Ibarapa, noting that both zones have come a long way. Now, the meeting was also attended by the Osi Olubadan, Oba Abiodun Kola Daisi, and the President General of the Central Council of Ibadan Indigenes, Barrister Sulaimon Ajewole. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, Olùbàdàn ti jáde tán. Wọ́n ní ẹ wò ó, tẹ́ bá fẹ́ kí gbogbo nǹkan tẹ́ ń fẹ́ yìí pé ẹ fẹ́ ní Ìbàdàn State, ẹ fẹ́ ní Ọ̀yọ́ nínú Ọ̀yọ́, pé ẹ gbọ́dọ̀ make sure wípé kò síjà láàárín gbogbo yín o. Ó ní àwọn agbègbè kankan tí wọ́n sọ̀rọ̀, tí a gbóhùn wọn, kò ń ṣe pé àwọn náà wọ́n lẹ́tọ̀ọ́ àti ní ìlú tiwọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí a make sure wípé kò síjà, kí gbogbo nǹkan kó lè lọ déédé. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà máa wà o. Gẹ́gẹ́ bí Olùbàdàn ti ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. If the name is Oyo State, then the capital should be Iseyin. But if the name is Okeogun State, then the capital should be Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Adéwálé Babátúndé bí ó ti ṣe sọ nìyẹn o, lórí àtẹ̀jíṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí Muhyiddin Adébáyọ̀ ṣe sọ, ó ní Oyo Town is the capital of New Oyo State, Inshallah. Okay, òun náà lẹ ti gbọ́ yẹn. New capital of New Oyo State should be taken to Ìsẹ́yìn. Eléyìí ni Káyọ̀dé Adégòkè, òun ló fi tó wa létí lórí ọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àní ká ṣáà máa rọra ṣe. Olùbàdàn ti ìlú Ìbàdàn, wọ́n ti fi òye, wọ́n ti fi sọ ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí ìjà wà láàárín wa o. Ẹ jẹ́ kí a fi ìmọ̀ ṣọ̀kan. Kò sí ìlú náà tó jẹ́ wípé kò tọ́ sí o láti ní ìpínlẹ̀ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí a fi òye gbé kó lè dára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ rèé o. Ẹ̀yin ọmọ Yorùbá, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ náà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.